Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn ọmọ kì í ṣọmọ Mr. Lawal. Owó tó fi mí pa, ilé tó fi kọ́, ṣé o lè sùn bẹ̀ mọ́? Nígbà tí Fọlá wá bá ẹ, you can choose to be a good person. Ṣe bí màmá titi ẹ náà ṣe bọ́kọlọ́kọ náà gbà, àbí màmí ò gbọ́kọlọ́kọ? Oníṣẹ́ Lizzy play ẹ̀ débẹ̀. Ṣé Fọlá ni first wife? Ṣé Fọlá ni second wife? Ṣáláàjì ṣe nìka ẹ̀ fún Fọlá bó ṣe ṣe fáwọn obìnrin tó kù? Ìyá Yọ̀mídé mà ní sátífíkẹ́tì nìka ẹ̀, ìyá Múdá ní sátífíkẹ́tì nìka ẹ̀ kó tó di pọ́n lọ rì má rí. Lizzy Anjorin má ní sátífíkẹ́tì nìka ẹ̀. Dorcas, ká tiẹ̀ sọ pé Fọlá gọ̀, ká sọ pé àwọn tó ní kó lọ rìkọ́ọ̀dù gọ̀, ṣé bí ìlú òyìnbó ni wọ́n wà? Kí ni impact ìlú òyìnbó tí wọ́n gbé ẹ lọ? Mr. Lawal ò hold Fọlá anything. He was never a virgin. 21 years ni Mr. Lawal gbà lọ́wọ́ Fọlá. 21 years ló gbà lọ́wọ́ Fọlá. Fọlá àtàkọ́bí Mr. Lawal nájọ wà nírọ̀. Fọlá ti bímọ mẹ́rin.
Sorry, I just got a little bit emotional. Hold on.
Ṣé gbọ́? Mo ń go a lot of emotional. Mo fẹ́ tọrọ bára. Gbogbo emotional yín ibo ló wá bá yín délé mi? Gbogbo emotional yín ibo lẹ bá já? Ẹ sọ àwọn olórí rẹ, sọ wọ́n dolórí burúkú. Ẹ sọ àwọn tó ti ń rí jẹ tẹ́lẹ̀, ẹ sọ wọ́n dolórí burúkú. Torí gbogbo ìṣẹ̀dá tó contribute fún Fọlá, gbogbo wọn ló máa mú kóró. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ gbé wa ń pa Fọlá. Nígbà tálájì wà ní Kòròdú tí ò sí nǹkan kan, ta ni Fọlákẹ́ lọ bá? Ṣé bẹ́ẹ̀ náà ń ṣiṣẹ́? Ṣé nítorí mo ti fàlájì, ṣé mo hó anybody ni? Mi ò hó anybody. Àánú tọ́lọ́run fi rán mi ni mò ń ṣe. Ṣé nígbà tí mọ́mì títí ẹ fẹ́ bàbá pupa Dorcas, ṣé àwọn ìyàwó tí bàbá pupa ti fẹ́ tẹ́lẹ̀, ṣé wọ́n pa ìyá títí ẹ? Ṣé wọ́n post fọ́tò ẹ bó ṣe ń post fọ́tò àwọn ọmọ wa? Ẹnu ẹ ló wà yẹn. Dorcas, wọn lọmọdé burúkú, ó ń bojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pààyàn. Àwọn ilé babaláwo rúgbẹ̀rúgbẹ̀ kọ̀ọ̀kan tó lọ nígbà tó wà Nàìjíríà bọ̀, ìwọ náà mọ̀ pé apá ọmọdé ò kò tó pẹ́pẹ́, àgbàlagbà kò wọ́ akèrègbè. Ó mọ̀. Is this what our society need? Dorcas, is this your own contribution to our society? Dorcas, ṣé wo ò ṣiṣẹ́? Ṣé ìyá ẹ̀ ò sì máa farúgbó ara ṣiṣẹ́? Kí ló mú ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́ tí Fọlá ò sì lè ṣiṣẹ́? Àti 2018 ló ti ń búlì mi sí 2017. Kí ló dé tẹ̀ ṣe wá first husband Fọlá lọ? Ó mọ ṣé ò tó ṣe ní Dorcas. Ṣebí wọ́n ló ń fa account balance Mr. Lawal? Ṣebí wọ́n ló fi ń ṣẹ̀sín? Ibi tán dì ẹ́ mọ́ Ọlọ́run á tú ẹ o. Rán ba nǹkan jẹ́ lára ẹ̀ gan. Ìní parọ́ fún ẹ. Ba nǹkan jẹ́ lára ẹ̀ gan. Ah.
Ibi tí mo ti lọ ṣe case ọjà nílùú mi, ọjọ́ tí mo ti lọ jẹ tí mo lọ ṣe case ẹ̀ ń bẹ̀, mi ì fìbò fún ẹ̀ náà. Orí pé mọ́ ẹgbẹ́ gbá yẹn dání, gbá yẹn sojú dé ni. Orí tẹ́ni yẹn sọ pé ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀, pé ẹni ìkà ni ẹ́, ẹni ẹ ló máa ráre kú ni. Orí pé ìgbà tó ń gbégbá yẹn báyìí, tó ń béèrè nípa ẹ̀, ìgbà yẹn sojú dé ni. Kí ló sọ onígbà yẹn tó sojú dé kíní kankan? Ó mọ kankan, ó mọ anything, ó mọ iye ọjọ́ tó lò nínú ẹ̀wọ̀n nígbà tó wà lẹ́wọ̀n l'Àbújá. Fọlá ń jayé orí ẹ̀ ní party. That alone, ó mọ̀ wípé ìṣẹ́gun tó tó kò sí. Dorcas, nígbà tó wà lẹ́wọ̀n nínú Àbújá, tó wà lẹ́wọ̀n l'Àbújá, Fọlá wà ní party, ó wà ní white party K1. Ó mọ iye oṣù tó fi fọmọ ẹ lẹ̀ torí monetization. Ẹ máa gbọ́.
Ìkọ̀kan nínú àwọn ọmọ Fọláńsìn, you be held responsible. Okay, so mo kàn ní kí n fún yín ní update yẹn lórí ibi tí mo bá ti dé store nsìn. I'm going to be on OTMS blog. I will show you all the evidence and everything so that you will see it yourself. You will know that I'm not lying. I don't have nuisance around me. I have people that will take action. Tó bá rí wa tá a bẹ sọ̀rọ̀, tá a bẹ jamblata, kò yẹ bẹ́ẹ̀ yẹn. Àwa ò ní ìdí ẹ̀ ni. Mi ò wá ní fẹ́ gbọ́ torí lè máa bẹ́ evidence wa jẹ́ kórí ẹ pé o. Mi ò ní fẹ́ gbọ́ ẹ, ìwọ ò fẹ́ sọ̀rọ̀ Fọlá mọ́ lẹ́yìn ìgbà tó bá, because ó máa délé ẹjọ́ o. Tẹ bá ti rí tí ó sọ̀rọ̀ Fọlá, wèrè ti wà under tension ní o, wèrè ní o, wèrè ní Lizzy Anjorin o. Ìwọ ò ṣe má dá Nigerian police lóun lánàá.
Àwọn ọmọ tó jáde lára Fọlá Ṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, ni wọ́n máa rìn òhò ọjà tó máa gé orí wọn lọ fi ṣògùn owó. Àwọn ọmọ àwọn tó dáwó fún Fọláṣadé Sàríyù, àwọn ọmọ àwọn tó ṣàánú Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, náà máa rìn òhò ọjà tí wọ́n máa gé orí wọn tó máa fọjọ́ lọ́jọ́ kú tọmọtọmọ wọn.
Kórí ẹ wá burú kan fi kinní fọ́ ẹsẹ̀ dànù, òpònú. Mo rò bóyá oní Nàìjíríà.
Gbọ́, ó ní kàn fi kinní kan fi ìbọn fọ́ ẹsẹ̀ Fọlá dànù. Ó ní kàn fi ìbọn fọ́ ẹsẹ̀ Fọlá dànù. Fọlá tó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú tọmọtọmọ ẹ̀, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó náà ń gbèjà.
Nigerian police cannot do anything. Wọn bí ọlọ́pàá kankan dáa, lọ ṣàlàyé fún wọn ní police station.
Ṣé bẹ́ẹ̀ wá parọ́ mọ́ mi pé mi mo fọlọ́pàá gbé Fọlá? Fọlá Adótòṣì, ṣé bẹ́ẹ̀ sọ fún gbogbo àgbáyé pé èmi ni mò ń fọlọ́pàá lé Fọlá? Sọ ẹ̀yin lẹ kọ́kọ́ wá fọlọ́pàá gbé Lizzy.
I thought you said wọn bí ọlọ́pàá kankan dáa, wọn bí anybody dáa, anybody wọn bí dáa. This is gonna be serious. I'm going all the way to Abuja. Orí ẹ máa burú lọ́wọ́ mi.
Ǹjẹ́ o mọ̀ wípé orí ìwọ àti Fọlá ló máa padà burú tó máa ṣẹ̀wọ̀n l'Àbújá yẹn? Ǹjẹ́ wọ́n padà mọ̀? Ǹjẹ́ wọ́n padà mọ̀? Mo lè gòkè, mo lè sọ. Ǹjẹ́ wọ́n padà mọ̀ táwa lórí ẹ̀ burú ní Àbújá tó padà ṣe ẹ̀wọ̀n gbére pẹ̀lú wanted? Ẹ̀wọ̀n tí Fọlá fi san mẹ́ padà. Ẹ wo oore tèmi ṣe fún Fọlá, ẹ̀wọ̀n tí Fọlá fi san mẹ́ padà.
Mi ìwọ ọ̀kà ọ̀bàyéjẹ́, olórí burúkú, ọmọ àlè rádaràda játijàti olóṣì. Nigerian police cannot do anything. Ìwọ fẹ́ mọ tọ́lọ́pàá fẹ́ ṣe fún ẹ? Ah ah, nílùú wa tá àti ìyó, ìwọ fẹ́ mọ nǹkan tí any police fẹ́ ṣe.
Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ Lálùdé, ó máa gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde sí mi. Bí yẹ ẹ ṣe lọ tí wọn ò rí mọ́, gbogbo ọmọ tó tara àwọn Fọláṣadé Sàríyù ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ jáde, báwọn ọmọ ẹ ṣe máa lọ nìyẹn. Gbogbo ìṣẹ̀dá tó wá gbèjẹ tọmọtọmọ wọn, wọ́n ṣe máa kúrò létọ̀ ní padà nìyẹn.
Fún wọn ní Nàìjíríà, ní Nàìjíríà tá àti ìyó. Ṣé o mọ̀ pé bọ́lọ́rí burúkú ẹ ṣe dákẹ́ nípa eléyìí tó ṣe nípa ti Tóyìn náà nìyẹn? Ṣé o mọ̀ pé bọ́lọ́rí burúkú ẹ ṣe dákẹ́ nìyẹn?
Mo dákẹ́ kẹ́ lè bá ṣe sí ni. Mo dákẹ́ torí mo ti parí iṣẹ́ yín níbi tó yẹ kí n ti parí ẹ̀. Mo dẹ̀ ríṣẹ́ ọwọ́ mi àbó ríṣẹ́ ọwọ́ mi. Mo gbogbo mi àbí mi ò gbogbo mi. Ẹ̀yin wá dà, èmi rèé léni. Mo dákẹ́ nítorí pé mo fà jùlọ hàn yín ni. Mo dákẹ́, ẹnu ò ṣe ariwo kọ́ ni music. Mo dákẹ́ láti fi hàn ẹ́ irú ẹ̀dá tí mo jẹ́ àti wa àtàwọn tó ń dárúkọ gbogbo yín wá dà lénìí. Tó bá rí tí n bá ti dákẹ́ lórí case ẹ, ó dẹ̀ di gbére fún ẹ nìyẹn. Sórí pé tébù padà tán, sórí pé padà ṣẹ̀sín, sórí pé ayé ò gbọ́ yín mọ́, wọn dẹ̀ rí yín mọ́nú ayé. Ó fàjùlọ wọn ẹni.
Anyway, mi tiẹ̀ ní sàn kankan, má worry, má worry, màá wà náà àwọn tó máa share news yẹn gbà tó ń bá jù fún un náà. Má worry, ṣé ó lóò yá?
Mo dẹ̀ dúpẹ́ pé Fọlá àtàwọn ọmọ ẹ̀ ló padà sórí burúkú tó wẹ̀wọ̀n nígbà tán rí fídíò tí gbogbo yín ṣe, nígbà táwọn ọlọ́pàá rí bí Fọlá ṣe ń gbowó, nígbà táwọn ọlọ́pàá rí àbúrú tí Fọlá ṣe.
Wèrè, ṣé ó lóò stupid ni? Ìwọ òpònú aláìníròrí.
Ẹ má bùdó cast lórí péjì mi. Ẹ má yẹ kí n jẹ́ kẹ́ran ara gbé mi wọ̀. Ẹ má bùdó cast lórí péjì mi jọ. Ẹ má ta sí Dorcas lórí péjì mi jọ. Dorcas ń criticize same police. Nígbà wo nìyẹn? Nígbà wo?
Àti wọ Abdulateef Lawal, olórí burúkú lẹ́yìn méjì papọ̀.
Olórí burúkú ni Fọlá tó máa ṣòfò àwọn ọmọ ẹ̀, àti Fọlá àtàwọn tó ń gbèjà Fọlá àtàwọn tí Fọlá ń gbèjà, wọ́n jọ máa ṣorí burúkú papọ̀ ni. Àwa olóríire làwa.
Ṣé bó olówó máa wọ̀ rí wàá náwó yẹn gan jẹ́ wọ́n á breakfast.
Mo dẹ̀ dúpẹ́ pé owó yẹn ò tán. Mo dúpẹ́ pé owó yẹn ò tán.
Ti jẹ sílẹ̀ ayé mi jàre. Kí ni kí n jẹ láàárọ̀ yìí o? Ah.
Ẹ má gbàgbé ẹni tó sọ statement yẹn pé ṣe bó sọ pé olówó. Ṣé ẹ gbàgbé? Pàdó tó ṣe sọ same thing pé ṣe bó sọ pé olówó.
Kí ló wà bí téèyàn lè jẹ láàárọ̀ yìí náà? Hello there, good morning.
Ta ló kọ́kọ́ gbéra wọn lọ sí station? Ṣé mi ló kọ́kọ́ gbé Fọlá lọ station ni àbí Fọlá ló kọ́kọ́ gbé mi lọ station? Pẹ̀lú evidence tẹ́ ń gbọ́ yìí. Police station tán gbé mi lọ yìí ló padà dé court tán fi ní kí Fọlá sanwó fún mi.
Ah, kí lèèyàn lè jẹ ń bí láàárọ̀ yìí? Can I have pancake and syrup, please?
Yeah, anything else?
As a meal, yeah?
Pancakes and syrup doesn't come with a meal, unfortunately. It's only pancakes.
Oh, is it only
Nìkan ní owó yẹn ló ń fa headache fún wọn. Ẹ ó rò pé táwọn bá gbé mi lọ station àti court, bóyá owó yẹn máa tán lọ́wọ́ àwọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fọlá, ọkùnrin ló ràn ẹ́ lọ́wọ́ ni o, obìnrin ló ràn ẹ́ lọ́wọ́ ni o, ọmọdé ló ràn ẹ́ lọ́wọ́ ni o, àgbàlagbà ló ràn wọ́. Fọláṣadé Ọlálùdé ọmọ Kíkẹ́ lọ́mọ, Fọláṣadé Sàríyù ọmọ Ọlálùdé ọmọ Kíkẹ́ lọ́mọ ló ràn ẹ́ lọ́wọ́ ni o. Onítọ̀hún àmọ́ sàrí àwọn ọmọ. Àṣírí àwọn ẹni òfò, àṣírí oní HIV, fọkànbalẹ̀, máa gbé ẹ débẹ̀. Ó ní bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe ti tèmi. I don't do fracas. Your wealth and marriage is entering Adotoshi eyes. Lizzy, àgbà náà kò ní wowó ẹ. Àmì ìyá mi, àgbà náà ní wowó tí náà.
Mi ì fẹ́ play video yẹn fọ́dà, wọ́n bà nǹkan jẹ́. Mi ì fẹ́ ṣe show fún Dorcas. Wọ́n ló wà nínú oyún. Bírọ́ ni bóòtọ́ ni. Wọ́n ní Dorcas wà nínú oyún. Àbẹ̀ Ọlọ́run, ẹ̀san tó tọ́ sí Dorcas lórí ohun tó ṣe fún wa, fọ́mọ wa, fẹ́bí wa, tó ṣe fún mi nínú oyún, kọ́nà má ṣàìwá san Dorcas ní kíákíá, wàrà ṣìṣà. Àdúrà tèmi máa gbà fún mi. Wọ́n ló wà, wọ́n ní Dorcas wà nínú oyún. Èmi ò dẹ̀ ń ṣe ṣòfò lóyún. Mi ì ṣe ṣòfò lóyún. Ó ti ṣẹ̀ mí, ṣùgbọ́n ẹ̀san tó tọ́ tó yẹ kọ́lọ́ máa ṣàìwá sọ fún Dorcas ní kíákíá kíákíá. Àdúrà tèmi kàn máa gbà fún mi. Guys, mo ti wà pẹ̀lú yín látàárọ̀, mo ti gbìyànjú. They put 20 cases over a mesh on top of Fọlá olórí burúkú tó máa ṣòfò ọmọ. A ní fídíò tán tiẹ̀ wá post tó ṣé Dorcas ló ṣẹ̀ ṣe ṣó eléyìí èyí tó sọ pé ṣé Lizzy play ibẹ̀ yẹn, ṣé old video ni? Ọ̀dọ̀ Emma láti rí o. Ṣé old video ni àbí new video Dorcas ni? Kó má yẹ pé ibi tó yẹ kí n ti sọ̀rọ̀ kó lè má máa lọ wò pé. Ta nìyẹn? Àwọn olóúnjà. Oh God, àdúgbò láti mo jẹ́ iná rí tìptì ni. Janet Abiola, ẹ má bínú, I'm owing you. Màá kọ́ fún yín sí. Ẹ jẹ́ ń wíìdè gbè mí tán. Sí ìzẹ̀ tí ìsàn hàn kí lórúkọ yín tán, penalty yín tán. Yes, sis, penalty yín kù kínkínní. Àwọn tèmi ṣáàdúró èèyàn tí mo jẹ́ receipt nígbà wo ni mo gba gbogbo owó yìí? Ọ́ mo tiẹ̀ jẹ́ doctor náà, doctor. Esabod said something terrible will happen to Isaac Tayo. Àwọn ọmọ Esabod láburú máa ṣẹlẹ̀ sí ní May 25. Ah, bí wọ́n ti lọ plan assassin. Anything bá ti ṣẹlẹ̀, kán gbá àwọn tó ń polówó fún, kán dẹ̀ gbé gbogbo àwọn ọmọ TikTok àtàwọn ọmọ Facebook. Ah, kán gbé Fọlá, kán gbé gbogbo àwọn tó bá ṣe show, kán gbàdó tó ṣì ní May 25. Bóyá plan assassin attack. Ẹ̀yà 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 ẹ̀yà, ẹ jẹ́ àgbàdo Esabod jẹ́ ẹ̀wọ̀ ẹ̀ fi mí lẹ̀. AC yẹn ń ṣẹ́ sí mi lórí. Ìráyè títí Esabod dà.
Ibi tí adániwáyé ti ń lò mí, ibi tó yẹ pé mo dẹ̀ máa ń ṣe náà.
Lẹ́nu òṣìṣẹ́ ọ̀hún adániwáyé tó lù ẹ́ sórí péjà wọn, ẹ má bínú o, ẹ má bínú ẹjọ́. Adániwáyé ń lò wọ ẹnu ẹ pọ̀. Èmi àtàdániwáyé yẹn, nígbà tí bá gbé ọ̀rọ̀ ẹ síwájú ẹ̀, bóyá ó máa sọ pé bóyá ṣe ṣòfò mi kò máa lọ ní o. Àwa wà nínú luxury office eléyìí, mi ní pariwo lé lórí rárá. Tí bá pariwo lé lórí, mi ní ríbi ṣàdàbí mi dáadáa. Jẹ́ gbàdàbí yẹn jẹ́ mo ń bọ̀. Ah, fàájì la wà, fàájì ní àná wà. Ṣé zì fẹ́ jáde ni? Fẹ́ gbóhùn Esabod díẹ̀. Zee, kí ló ṣẹlẹ̀? I've not spoken to you today. What happened?
You want to come out so that I can go? Do you want to come out so that I can go off? For real, you are doing show. Kí ló ṣẹlẹ̀? Please narrate for me. Mega testimony. Okay. Mọ̀mí Adébíyí náà bá ṣe àyà òkúkú ní mọ̀ kankan. Okay. Mo mọ̀, mo mọ̀. Ah. Ah. Wà lórí fóònù pẹ̀lú sí. Okay. Okay. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ fi sí speaker káwọn èèyàn máa gbọ́. Oh God, sorry, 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 sorry. Ah, mi dẹ̀ ní fóònù, mi ò ní kíní sí màmá ń bí. Mo ń gbọ́, mo ń gbọ́. Mo ń gbọ́, mo ti fi sí speaker ń sìn. Mo ń gbọ́, Mega Testimony sọ pé kí ni? Ó ní pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Alábìkẹ́? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Alábìkẹ́?
Ó ní pé bẹ́ẹ̀ mi ṣe lọ flag ọmọ Alábìkẹ́ yẹn nìyẹn, tẹ̀lé bá page jẹ́ tẹ̀lé fi sí depression.
Wàláì, Mega Testimony ò lè sọ bẹ́ẹ̀.
Ah, ó wà lórí page ẹ̀ báyìí báyìí.
Mo ní kò lè sọ bẹ́ẹ̀. Mo ní Mega Testimony ò lè mí ní lọ́bẹ̀, kò lè sọ bẹ́ẹ̀.
Ok, Ṣẹ́gun bá tẹ́ fáfọ́ ní kí gbogbo àwọn warriors kọ̀ọ̀kan wà lórí page tí wọ́n sọ pé so o lè sọ pé ẹnìkan wà depression, so o ò tí nípa Yèyé Mẹ́ṣọ́ health. Òun ló fi wá ṣe show fún pé èèyàn sọ pé òun jẹ́ warrior mi, pé wọ́n nífẹ̀ẹ́ èèyàn, àìmọye àwọn tó wọ́n sápamọ́ sábẹ́ ẹ̀ sọ pé wọ́n fẹ́ fi build orúkọ ni, because ẹ bá worú wọn, wọ́n máa celebrate ọ̀tá yín, wọ́n á celebrate yín, wọ́n máa sọ pé I'm neutral o, ẹ òun bá yọ̀ jẹ́ omi pé kí ni wọ́n á sọ pé òkè lẹ́nu pàtí Yèyé Mẹ́ṣọ́ gbé California táwọn èèyàn kí ọ congratulation yìí, ó di àwọn opponent tó ń bá Yèyé Mẹ́ṣọ́ jà ni wọ́n ti kí Yèyé Mẹ́ṣọ́ congratulation, but orí títí ìṣàlẹ̀ máa ṣàṣọ àrùn júràn, ẹ máa ṣàrùn júràn kiri, máa kí àwọn èèyàn congratulation. Ó di àwọn ọ̀tá Yèyé Mẹ́ṣọ́ mélòó ló kí wọn congratulation? Ọ̀tá wọn mélòó ló kí ọmọ wọn happy birthday? But ó dìgbà tí títí wọn, ẹ̀yin sọ pé torí pé ẹ̀yin wà neutral o, ẹ̀yin ò ní ìkíní kan. Ẹ wo Peter ti sọ pé kọ́ máa ṣàfùrà inú láyé wà, ọ̀tá wà nú ọ̀rẹ́, ọ̀rẹ́ wà nú
It's okay, it's okay, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Any warriors tó bá lo fídíò mi, ó ń ṣe warrior nìkan gan, anybody, anybody tó bá lo fídíò mi, anybody tó bá lo fídíò mi tí mi ò bá fún ẹ ní lẹ́tà, tó bá lo fídíò mi àbí ọ́díò mi, you may pay for it so dearly. I have a new management though. Everybody will get to know what I'm saying soon. Mega Testimony, Mega Testimony, kí ló dé tó lè gbé Alábìkẹ́ kó máa lo fídíò títí ẹ? Kí ló dé tí Alábìkẹ́ ò lè lo fídíò títara ẹ̀? Àwọn tó máa ń promise yín lówó monetization, Wọ́n máa ń tàn yín màmí. Ayé tí mo wá, èmi ní bá wọn ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n. Ayé tí mo wá, èmi ní gbáko oníkúkú. Ayé tí mo wá, èmi ní gbèpè lépè. Ayé tí mo wá, èmi ní forí gbègbè légun.
Àwọn ní kan yọjú sómi.
Síbo?
Àti bẹ́ẹ̀.
Síbo? Ìsàlẹ̀. Ok. Èmi mi ní forí gbèpè lépè. Ṣé ẹ gbọ́ mi? Mi ní forí gba èpè lépè. Mi ní gbáko oníkúkú. Mi ní ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n. Òkú sẹ́ni tó máa sọ pé mi ò drive Alábìkẹ́. Alábìkẹ́ náà ní family member ẹ̀ náà. Because ẹ̀yin tẹ́ ń gé fídíò, ẹ̀yin tẹ́ ń gé fídíò, ẹ̀yin gangan lọ̀tá. Ẹ̀yin tẹ́ ń gé fídíò gangan ni wọ́n ń pè ní ọ̀tá. Ẹ̀yin tẹ́ ń gé fídíò gangan gangan ní ọ̀tá. Ẹ̀yin méjì kan wà tẹ́ ẹ̀ bá sí, the society will be okay for the Yorubas. Àwọn blackmailers tó ń sọ̀rọ̀, àtàwọn blackmailers tó ń gé fídíò, àtàwọn tó máa ń lo voice àwọn èèyàn. I had a meeting recently. Funny enough, mi mọ̀ pé case ńlá ni. A kàn máa ń rò pé intellectual property bóyá case kékeré ni. You don't understand. Anybody tó bá lo fídíò mi àbí tó bá lo voice mi, anybody tó bá lo fídíò mi or tó bá lo voice mi, you ready to meet me in court. If you use my video or my voice, ẹ bá pé 1,000, ẹ bá pé 1 million, it doesn't matter. Tó bá jẹ́ ọmọ ìyá mi tó bá lo fídíò mi ní negative way, we meet in court. We meet in court. But báwo ni èèyàn ṣe máa gbógun ti ẹni tó ń ṣe oore fún mi? Alábìkẹ́ wọ depression lórí pé ó lo fídíò Lizzy. Lizzy yẹn ló lẹ́mìí mẹ́wàá. Mo fẹ́ wo péjì Mega Testimony mi. Mega Testimony, you said 60% of people fighting. Nobody fought my battle. Nobody fought my battle. Nobody fought my battle. Everybody náà kàn ganu sí ni. Everybody ń cruise náà ni. Nobody fought my battle. Orí eléyìí sọ pé dey play, you never see anything. You will go regret for fighting for Lizzy. Ta ló bẹ̀ yín iṣẹ́? Ta ni mo employ kó fight fún mi rí? Mo máa ń sọ níbí báyìí. Ṣé mo dógun lẹ̀ lẹ ṣe ń gbé? Ah ah.
Ṣẹ́rí ẹ̀yin kan wà ìmọ̀ bí mo lè pùtẹ̀. Ẹ jẹ́ ẹ wò, ṣé mo dógun lẹ̀ ni? Kò sẹ́nibọ̀dì tó ń pè ní warriors. The only warrior we have here is Lizzy. The true warriors are those that patronize me. Those are the real warriors. Ṣẹ́rí àwọn tó ń patronize mi gangan gan, àwọn tó ń jẹ́ warriors, they don't feel entitled. They are not after monetization. Máa lọ sí. No, mo tiẹ̀ fẹ́ pé kí ló pẹ́. You don't understand? The true warriors. Anybody tó bá gbé fídíò mi, ó bá wa padà gbé, everybody will get to know. Ẹ wo, ó dàbọ̀. Ọlọ́run ló ń jà, Ọlọ́run ló ń bá mi jàjà mi. Àbí ṣé o ẹnu ṣo ni mò ń ṣe látàárọ̀ yìí? Látago mélòó? Látàárọ̀. A dẹ̀ dúpẹ́ pé bá ṣe ń ṣe, à ń communicate, a dẹ̀ make impact, a dẹ̀ ń tà. A dúpẹ́ fọlọ́run. California Paradise City almost sold out. California Paradise City almost sold. Ẹ ń pè máa sọ pé almost sold out. Ọlájíre's Cottage, 75% loading. Èmi, make Lizzy no talk, make she no respond to insult. Àbí dá Alábìíkẹ́ yẹn sẹ́, Alábìíkẹ́ yẹn, ń tálábìíkẹ́ ń ṣe fún Lizzy, ṣálábìíkẹ́ fúnra ẹ̀ lè gbà. Ọ̀rọ̀ Alábìíkẹ́ dàbí Fọlá. Ṣe rí ilé ayé yìí, ipòkipò tó bá ti wà láyé, tó bá ti rí rẹ pé màá gbé wọn lọ social media ni, màá bà wọn lórúkọ jẹ́ ni, màá ṣàbúrú fún wọn ni, ìwọ tán ti lò tètè. Kò séèyàn ńlá tó máa bú Lizzy, kò sí well to do personality kankan tó máa bú Lizzy, kò tí ì sí. Sórí àwọn never do yẹn tó wá ń bú Lizzy yẹn lójú ara wọn. Mo rántí pé Alábìkẹ́ ṣe show kan fún tó pé Alábìkẹ́ ṣe show gan, mo mọ show tálábìkẹ́ ṣe, mo mọ̀ọ́mọ̀ forgive Alábìkẹ́ ni, mo mọ̀ọ́mọ̀ for ẹ rí pé wọ́n trend yẹ. Alábìkẹ́ wá padà, ó ní gbogbo nǹkan Alábìkẹ́ ń ṣe fún mi. Ẹni èyí mẹ̀ṣọ́ ẹ̀rí nǹkan tálábìkẹ́ ń ṣe fún yín, ẹ̀rí nǹkan tálábìkẹ́, mo rí mi sọ̀rọ̀ ni. Kí ló mo fẹ́ sọ? She knows her limit or not, kò kàn mí, kò kàn mí. Mo ti ṣe wọn bá tí mo lè ṣe. Kò sí nǹkan kan tó lè lò. Ṣe rí kán máa bàyàn jẹ́ yẹn, inú ẹ̀jẹ̀ wọn ló wà. Ẹ wọ́n máa mì, inú ẹ̀jẹ̀ wọn ló wà, inú ẹ̀jẹ̀ wọn kàn máa ṣe rí ìbàjẹ́ inú ẹ̀. Kò sí ohun tó lè ṣe láyé. Funny enough, wọ́n prefer kán bàyàn jẹ́, kán bàyàn jẹ́ fún wọn ní joy ju kán túyàn ṣe, kán jẹyàn lọ. Alábìíkẹ́ ò ṣáà lè jáde lọ́la kó wá sunkún, kò lè jáde, irú ẹ̀ kò ní jáde. Mo rí bí nǹkan tó ti ń sọ pé àwọn warriors pé tó sọ pé òfin ní lẹ́dí ẹ̀sìn fi gbódìdí ẹni lọ.
Ẹ jẹ́ ra rest. Kí ni mo fẹ́ ṣe? Ẹ wo Fọlá. Ǹjẹ́ ẹ máa rò pé ṣé Fọlá lògùn fún wa ni pẹ̀lú gbogbo evidences tí mo kó sílẹ̀? Ọlọ́mọ ẹ̀ka ṣòro ṣe. So mega testimony, ó ń sọ pé Alábìkẹ́ wọ depression. Alábìkẹ́ ò wọ depression lórí ọ̀rọ̀ ayé ẹ̀, kò wọ depression lórí ọ̀rọ̀ iṣẹ́. Alábìkẹ́ ò wọ depression. Alábìkẹ́ wọ depression lórí pé ó fẹ́ pa abiyamọ tó ń tọ́mọ lọ́wọ́. Ẹ burú o, Yorùbá, ẹ burú o, ẹ burú o. Ohun tó wá worst ni wípé tó bá fẹ́ rí the best Yorùbá, go for the rich ones. When you want to meet good Yorùbás, best ones, go for Yoruba, go for the rich ones. But you want to help them, you will regret it. Jẹ́jẹ́ ni àwọn náà máa bá mi, àwọn náà máa tọ́ mi o. Àwọn náà máa sọ pé ah, sọ fún mi pé kẹ́ má gbèjẹ́, ó máa wá fún yín. Bàbá tí mo kọ́kọ́ play voice ẹ, gbọ́n tó ń sọ lẹ́nu. Ẹ rí bàbá ẹ ṣe náà. Ẹ wo ìyá Monimus, ẹ gbọ́n tí ìyá ń sọ lẹ́nu. Ìyá ò understand wípé Lizzy ń talé, ó ń talé, ó ń ta gold. Ìyá ò understand wípé ṣó kan fẹ́ anybody lọ́dọ̀ Lizzy. Ìyá ò understand. Ìyá tó ní sọ pé ẹni tí Ọlọ́run mẹ́gba ti wá fún Yorùbá. I don't have friends. I don't make friends. I have my clique. Ẹ wọ àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi, ẹ gbọ́ drama wa rí. O ò ní ṣiṣẹ́ kó lówó tó yẹn kó wá ta ló fẹ́ bully. Àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi, ẹ gbọ́ drama. Àwọn tó ra gold lọ́wọ́ mi, ẹ gbọ́, ẹ lè gbọ́ drama wa. Ọ̀rọ̀ wa yéra wa because we think in the same direction. We think in the same direction. Fi dry kìíní ṣe o, wá gbé síbí kó lo dry tissue, kó kọ́kọ́ fi dry ẹ̀ kó tó dàgbà. Ẹ mọ iye àwọn èèyàn tó ralẹ̀ lọ́wọ́ mi ni. Funny enough, àwọn obìnrin ló pọ̀ jù. But no drama, no drama, no drama. We talk, everybody, we chat. Ìgbà bí kan wọn ò ní fẹ́ pè mí wá gbọ́. Èyí mẹ̀ṣọ́ mo mọ̀ pé ẹ máa ṣe kí ni, ẹ máa busy. Wọ́n pe woman kan ní Mama T. I have known this woman for very long time. She has been my good customer. Mi mọ̀ pé Mama T ló wà náà tó ń dáwó, tó ń ṣe birthday fún mi, tó ń ṣe, and she's on my WhatsApp. She never called, she never contacted me. She doesn't need anything from me. Mama T, ọjọ́ tí mo wá sọ fún, ìjọ́ tó sọ fún mi iye tí ìyá yẹn kó sílẹ̀ fún birthday mi last year, ah, ìbílẹ̀ yẹn èèyàn ti ń rówó fún mi nọ́mbà ìyá yẹn. Mo gbá nọ́mbà ìyá yẹn sí fóònù lọ́jọ́ yẹn. Mo realize pé she has been my customer for very long time and she never bothered me. She doesn't call and she's act, ah, no, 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 no. Wo, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Zimama tó wà ní Germany, ó lọ́mọ o. Zimama na big woman on her own o, no be arebipa o. Zimama tó bá rí ilé tó ń kọ́ lọ́wọ́, wàá wò ó. Tó bá rí, no be mẹ́mẹ́yìn o. Ó máa ń yà mí lẹ́nu gan pé lè dedicate time ẹ̀ fún mi. Mo máa ń wò ní pé àbẹ́ ìgbà mi bó ni mo ti pàdé ilé, mo ń pàdé irú èèyàn bá ó máa dé tó máa múra kankankankan tó máa múra ẹ̀ mo. Àbíkẹ́ wọ depression. Mama T ìkan náà fún bẹ́ẹ̀ mi, ó ti ra ticket, ó ti ra gbá, ó ti ẹni tó ra ticket lọ́wọ́, ẹni tó ra ticket fún pé wá ṣe bẹ́ẹ̀ dé nílùú òyìnbó, ó ra ticket fún mi, ó ra fọkọ mi, ó ra fọmọ mi, ó ra fáríkẹ́, wọ́n gbalé fún wa. Lára àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi ni. Mi ìmọ̀jọ́ tán ti pè mí. Even they want to text yé mẹ́sàn, "I just want to check on you, I miss you." Tán, o ò lè rí wọn kọ́ máa wá pé kìnnìkan kìnnìkan. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Zimama don cast you báwo? No.
Ṣé àwọn ò rí bí mo ṣe dúró tán ni? Alábìkẹ́ wọ depression. Alábìkẹ́ tó ń bully obìnrin ẹgbẹ́ tó ń tọ́mọ lọ́wọ́, ó wọ depression. Ó ga o, ó ga gan, ó ga fún Yorùbá gan. Tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀, ìgbà tí máa ń jóngbà yẹn, anybody mi sọ̀rọ̀, àwọn máa ní àkólọ́rẹ̀ẹ́, wọn ò mẹ́bí ẹ̀, wọn ò máa rẹ̀. Mo mọ Yorùbá ni, mo mọ Yorùbá mi. Ẹ wo àṣírí, ẹ wo àṣírí. Ó lọ́mọ tiẹ̀ o, ó lọ́mọ títí ẹ o. Ó wá ní Fọlá ńgbà tó jàjà wá fún Fọlá ti gba ibi tó lè kọjá, ó gba ibi tó lè kọjá. Ó wá rí ọkùnrin kan tó nífẹ̀ẹ́, ó rí ọkùnrin kan tó nífẹ̀ẹ́. Actress kan wá fọwọ́ lágbá lójú, ó wá gba ọkọ ẹ̀, àbí ó wá ń ṣorí burúkú, ó wá dàgbà, ó wá ń jó, ó wá ń ṣẹ̀sìn. Ọ̀tẹ̀ wá jẹ́ kó máa lo yes ma fọmọ ọnú ẹ̀. Ńgbà tí mo bẹ̀rẹ̀ sí ní topini sóbò yẹ̀ lánàá, ṣé ẹni sọ pé wọ́n rin fín? Èmi tí mo pẹ́ ní ilẹ̀ ńlẹ̀ ni. Ó wá ń lo yes ma fún ọmọ ọnú ẹ̀. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ǹlẹ́ mà, èmi náà fẹ́ wá máa. Kò mọ̀ pé fọ́tò àwọn ọmọ òun máa dọ́wọ́ mi. Èmi ò bá yín gbà tí Dorcas gbogbo wọn ń ṣọdún èpè. Lọ béèrè, lọ béèrè. Gbà tí màá bẹ̀rẹ̀, àdàbí ni mo gbé wá. Kí n dẹ̀ tó jáde, mo ní mo dáríjì yín o, mo dáríjì yín o. Ìwọ àṣírí gbogbo ọjọ́ tó ti ń throw shade, mo dáríjì ẹ̀. But tí tó ṣe yẹn, ó rí pé mo wá fún ẹ, mo dẹ̀ ready, mo ready ẹ, mo dẹ̀ máa bẹ́ẹ̀ ná tán. O ò lè rí wọ́n àmú débi 50 débi kò máa gbàdúrà, máa bẹ́ẹ̀ ná tán. Ẹ rí ni, ẹ rí pé mo mú wọn bí iṣẹ́ ni, torí ìgbà tí àkókò ní gbogbo nǹkan ṣe rí. Ìgbà tó yẹ kí n ra máa ṣe ṣóò kéékèèké, ìgbà yẹn ni mò ń jó. Ṣóò tí mi ò rí ṣe ń gbà yẹn ni mo papọ̀ sójú kan sí ni mò ń ṣe. Ìgbà tí àkókò ní gbogbo nǹkan. In the next few years, wọ́n á rí story Lizzy gan báyìí, wọ́n á wò báyìí, wọ́n nílé kan. In the next few years, tí wọ́n bá ń wo iye táwọn fẹ́ lọ san, ṣe iye tí tọ́ní kí Fọlá san fún mi nísìn, ṣe bóun ni mo fi hàn yín yẹn? Gbogbo ayé dẹ̀ ti rí nǹkan tán fojú mi rí, so kò sẹ́ni tó fẹ́ ra pity party kan. Ṣáàbìkẹ́ ló máa jáde lẹ́la, ló máa ní àwọn èèyàn máa ní àà n tó ṣe fún tẹ́lẹ̀, ṣe kó dáríjì ẹ̀ ni. Ó dẹ̀ tún dáríjì ẹ̀. Kí ló ń lọ bẹ̀ fún? Àwọn tó ń lò wọ́n, àwọn náà ń darí wọn. Ọlọ́run á dẹ̀ bá wọn ṣe. Ire o guys, I love you.